Màmá wa Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé tí gbogbo ẹbí ń dárò rẹ̀ ni mo torí fẹ́ kọrin. Bó ṣe papòdà ń dunni, bẹ́ẹ̀ ló ń pààyàn lẹ́kún. Abiyamọ rere tí gbogbo ẹbí fẹ́ràn rẹ̀ gidigidi ló mú kójú òró wá. Nǹkan ṣe Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé ti gbọ̀n wárè. Bí ikú bá máa ń wo tiṣẹ́ ire, iye Bísí á ṣe lọ. Bí ikú bá ń wo tẹ̀sìn, ṣé màmá ajẹ́rìí lè papòdà? Bí ikú bá máa ń wo tiwà nítòdodo, kí ló pa abiyamọ rere lójúdé? Ẹ wá sọ fún wa. Màmá tó ṣe pẹ́ nìkankan ò fẹ́ kó kú láéláé, kí ló pa màmá oníwà tútù? Ikú mà dúró o, nǹkan lọ̀rọ̀ ẹ̀mí. Iṣó tí ọba tẹ́ni kò kúkú ṣe é pàdí mọ́, bá a fún tan pọ̀ yọ gbàsàlẹ̀ yọ lábẹ́ aṣọ. Ọ̀nà ẹ̀bùrú kọ́ ni kú gbà mú màmá, ọmọ aráyé ti jẹ gbèsè tẹ́lẹ̀. Pẹ̀lẹ́ ní kí Ìbàdàn, a kí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ẹni tó wá ẹkú ìdárò ẹni re tó lọ, ọ̀rẹ́ gbogbo ọ̀dọ́ ayé, ọ̀rẹ́ Jèhófà. Ìlérí ọba mímọ́ ló fi wá lọ́kàn balẹ̀, oró ikú le. Ìfọ̀kànbalẹ̀ gidi nìrètí ọjọ́ iwájú fún àwa olùkàwé mímọ́. Oore ńlá ní tàjíǹde, òun la ò ṣe kanra mọ́ ẹnikẹ́ni lọ́jọ́ tí mímí iye wá pin. Òun la ṣe fọkànbalẹ̀ wípé Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé ó padà wá sáyé láìpẹ́ láì jìnnà. Ó yá, ẹ jẹ́ á jọ sí ìwé mímọ́ wa ká lè lóye ọ̀rọ̀ yìí. Ìyìnrere Jòhánù orí 5 ẹsẹ̀ 28 àti 29 la sì fẹ́ ṣe kíkà rẹ̀. Ọ̀rọ̀ àwọn ẹni tó ti kú ló ń sọ. Ó sọ pé wọ́n á jí dìde títí kan màmá wa Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú ni yóò wà láàyè. Àfòmọ́nikú jẹ́, Ọlọ́run ò dákú mọ́ wa. Ọba mímọ́ ń fẹ́ ká máa gbáyé lọ ni. Ọba mi Èdùmàrè ò fẹ́ ká máa kú ikú àìtọ́jọ́. Àwọn èèyàn àkọ́kọ́ ni wọ́n kó àwa èèyàn sínú ìṣòro. Ṣe ni ọba mímọ́ ń fẹ́ ká pẹ́ kánrin kése láyé nínú ara tó jí pépé tó dáa dọ́ba. Ṣùgbọ́n ohun tí ọba mímọ́ fẹ́ yẹn ò sí láyé lọ́wọ́lọ́wọ́, ó dá wa lójú wípé ó sì ń bọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ikú ọ̀wọ́wọ́ lèèyàn ń kú, ẹnikẹ́ni ní ń kú, ikú ń pa ọmọ tuntun, ikú ń pa oyún inú, ikú ń pa àgbàlagbà. Iye wa ló 92 years, àmọ́ ọ̀fọ̀ ni. Òótọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àtọmọ ọmọ ló gbẹ̀yìn màmá àgbà. Àmọ́ ẹni tó lo gba ọdún láyé gan mo ní ọ̀fọ̀ ni. Ẹnìkankan ò pẹ́ láyé débi kó lo ọjọ́ kan Èdùmàrè. Ẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ àwa èèyàn ṣe bíbí ọjọ́ kan ṣoṣo ni lójú Olúwa ọba. Ọ̀fọ̀ là ń ṣe láyé, àwa èèyàn ò tọ́jọ́, ta ló lo 1000 lókè erùpẹ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo kí gbogbo ọmọ lóòkú o. Ẹ̀yin ẹbí Ọ̀ṣunkúnlé, ẹ kú àtẹ̀mọ́ra. Kò rọrùn kankan ká sọ ó bọ́ lára ẹni. Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé tí mo forin dárò rẹ̀, ẹni jẹ́jẹ́ ọlọ́gbọ́n nínú ọlọ́pọlọ ni. Ó kó ní mọ́ra, kì í ṣèèyàn tí í kanra. Tíye òtítọ́ ní ká rẹ́rìn ọ̀yàyà. Ṣé tinú re wọn ní ká sọ ni? Àbí tí ká rí ní lókèèrè ká ṣàríyá? Tá a bá ní ká sọ tojúlówó ìrẹ̀lẹ̀ ọkàn àyà, ọjọ́ á lọ. Àbí ta ló lè sọ wípé òun ò mọ̀ wọ́n, wípé wọ́n máa ń mú sùúrù. Lọ́jọ́ tí iye Bísí dágbére fáyé, ó rí bí ẹni páyé àtọ̀run fẹ́ papọ̀. Àwọn ọmọ ò mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Bí wọ́n ṣe ń dárò tí wọ́n ń ṣọ̀fọ̀, èèyàn tó kú ń bẹ nílẹ̀ tí ò mira. Bá a rántí ọjọ́ tó kú á dùn ni. Gbogbo ìgbà tá a bá rántí ọjọ́ tó sùn yìí ó dùn yàn dùn yàn. Ń ló fi dá mi lójú pẹ́ni tó ti kú ò lè ràn wá lọ́wọ́ mọ́. Òun ò ṣe wá rẹ gbogbo ọmọ lẹ́kún ní ọjọ́ tí wọ́n ń hu. Kò ṣe ṣe pẹ̀lẹ́ sí gbogbo mọ̀lẹ́bí ẹ̀ tó ń ṣọ̀fọ̀ lọ́jọ́ tó kú. Tó bá ṣe wípé òkú mẹ́yìn ni, ó tó kó wá fi yé gbogbo wa bí kíkú ṣe rí lára ẹni. Àmọ́ yeye ò lè sọ̀rọ̀ mọ́ torí òdodo lọ̀rọ̀ ìwé oníwàásù. Ẹ jẹ́ á jọ sí Bíbélì wa wàyí.
Ẹ ka ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 5 àti 6 pẹ̀lú ẹsẹ̀ 10. Ẹ máa lóye ọ̀rọ̀ ìwé mímọ́ tó sọ wípé òkú ò mọ nǹkan kan rárá rárá. Ó ti di eruku lọ́jọ́ tó fi wá sáyé lọ. A ò sì lè ràn wọ́n lọ́wọ́ mọ́ la ṣe ń gbé wọn sí sàréè. Ikú, ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń pa tèwe tàgbà. Ikú ń pa ẹni kékeré, ó ń pa ẹni gíga. Òun lọ̀tá ọmọ aráyé tí àwa èèyàn kì í bọ́ mọ́ lọ́wọ́. Bíkú bá ti dé, àwa èèyàn ò jẹranko lọ. Ikú, oorun ọlọ́jọ́ gbọọrọ tó ju oorun lásán lọ ni. Édíìsì ní ipò òkú tó ń ba ọmọ Ádámù lẹ́rù. Àbí gbogbo ọlọ́gbọ́n dorí ẹja mú wípé kí ló fa ikú, àwọn gan ò lè sọ. Ọba mímọ́ ti dá wa dá lóhun tí àwọn ọ̀jọ̀gbọ́n ń wí. Wọ́n ní bí ọba mímọ́ ṣe dá wa ò lábùkù kankan. Wọ́n ní bí ikú ṣe wáyé yani lẹ́nu gan-an ni. Ẹ rí, ikú ti sọ̀jọ̀gbọ́n dòpè. Ikú wọlé ahoro bá ń ṣàlòwe àgbààgbà. Tó tó ṣe bí òwe. Àtẹ̀fọn àtèèyàn déédéé lọ́jọ́ ikú. Bí ọmọdé bá rántí ikú yóò sì máa gbọ̀n jìnnìjìnnì. Àgbà ló rántí ikú yóò máa wò bọ̀ bí àgùntàn ni. Bí ọba aládé bá gbọ́jọ́ ikú, ọba á sá kíjokíjo. Bíjòyè ìlú ní kú kan ara ò ní gbé jẹ́ ikú lọ̀tá ìgbẹ̀yìn. Ọba mímọ́ ló mọ ohun tó fa ikú, ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀. Ọba mímọ́ ti wá sọ ohun tí ń fa ikú fún wa nínú àwọn ìwé mímọ́. Kí gbogbo ọlọ́gbọ́n ó farabalẹ̀ gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ òye. Àwọn ẹni tó kú lọ́jọ́ pípẹ́pípẹ́, ibo ni wọ́n lọ? Àwọn èèyàn tó kú nínú ọdún yìí ńkọ́, ibo làwọn wà? Lọ́jọ́ pípẹ́pípẹ́, ẹnìkan tó wá sáyé láti inú ọ̀run, ẹni tó ti inú ọ̀run ṣẹ̀ wá fi yé wa wípé gbogbo ẹni tó ti kú ò rọ̀run. Ìhìnrere Jòhánù orí 3 ẹsẹ̀ 13 ló gbé sọ bẹ́ẹ̀ ní tààràtà. Bó ṣe rí lọ́jọ́ sí fún gbogbo ẹni tó ti kú ló ṣe rí lóde òní o. Wọn ò rọ̀run, bẹ́ẹ̀ ni wọn ò sì sí láyé mọ́. Ibo wá níbi tí àwọn òkú ń gbé? Ṣé Ilé Ifẹ̀ ni? Àbí Ìbàdàn? Àbí Èkó? Òkodoro òtítọ́ pọ́nbélé ni wípé Hades ní ìwé mímọ́ wí. Ìyẹn ipò àìsí mọ́. Ẹni tó kú ti ṣaláìsí, wọn ò sí níbì kankan. Wọn ò rọ̀run, bẹ́ẹ̀ ni wọn ò sì sí láyé mọ́. Kó yé gbogbo onílàákàyè èèyàn. Tó ó tún di láyé tuntun o. Sista Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé, ọmọ tí jíńjí, ọmọ tí lè ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun. A ò ríra mọ́ nínú ayé burúkú burújà yìí. Èdùmàrè kò jẹ́ ká jọ dénú paradíṣe tó kù dẹ̀dẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ wa, a lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó forin ewì dárò ẹni re tó lọ. Ẹ sọ fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ládédayọ̀ Àmọ̀dá tó máa ń kọrin ewì ní tójó tẹ̀ẹ̀rùn. Ẹ wá lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yínníyínní kẹ́ni ó lè ṣe míì. Màmá wa Abigail Ẹ̀bùnlọ́mọ Ọ̀ṣunkúnlé tí gbogbo ẹbí ń dárò rẹ̀ ni.